Welcome back to Yoba TV. If you're new here, you're welcome. Kindly click that subscribe button on your screen. Like, comment, share this program, and give us super thanks. God bless you. Ẹ dẹ̀ pẹ̀lẹ́ o, ẹ jọ̀ọ́, ṣé gbogbo Nigerians ló ti wá ń wọ wèrè báyìí ni o? Eh? Within a week, the display of madness in Nigeria, it can be say àwọn èèyàn ti kò ló lóòótọ́ o. Kwam 1 la ṣe rí, a tún ti rí Kwam 2 lórí issue airport and ground crew and whatever. Ọlọ́run, báwo la ṣe fẹ́ ṣe show ìbáyìí? Ó ga o. Gbogbo èèyàn ọmú rèé pa. Wọ́n ṣe já top mọ́ lára pàtì. Wọ́n wọ́ wèrè bọ́lẹ̀. Ṣé rí nǹkan tí mò ń sọ ń jọ sí nìyẹn pé in fact wọ́n máa pọ̀n K1 lé o. Èèyàn tó yẹ pé ẹ rí bọ́n ṣe bundle obìnrin bìnrin kúrò ń bẹ̀ yẹn. Ẹ imagine bọ́n ṣe máa bundle K1 tó tún domi sí pilot lára. Ẹ wò ó, ẹ jẹ́ ẹ sọ kíní kan fún yín o. Àwọn aviation Nàìjíríà ń kanra lọ́wọ́lọ́wọ́ báyìí o. Because of nǹkan tí K1 ń ṣe ń gbà yẹn. Ṣé mọ̀ pé wọ́n gba license àwọn pilot méjì? Wọn kàn sọ fún yín nínú news ni o. Wọ́n sack àwọn ground crew yẹn ni o. Wọ́n fún wọn ní unpaid leave o. Wọ́n sack wọn torí pé àwọn yẹn ni ò ṣiṣẹ́ wọn bí iṣẹ́ nígbà tí K1 tó ṣẹlẹ̀ níjọ́ Tuesday last week. Wọ́n sack àwọn ground crew yẹn ni o, torí àwọn ló fi life àwọn tó wà ní plane in danger, life K1 sí danger and life everything around them. So they sack them. So nísìnyí aviation ló burú jù o. Nigeria aviation kanra lọ́wọ́lọ́wọ́ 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 as we speak. Nigeria aviation kanra lọ́wọ́lọ́wọ́ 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 as we speak. Kọ́lọ́mọ kìlọ̀ fọmọ ẹ̀ o. Gbogbo bẹ́ẹ̀ ṣe máa ń ṣe sẹ̀rẹ̀rẹ̀ sẹ̀rẹ̀rẹ̀ sẹ̀rẹ̀rẹ̀, kò sọ̀rọ̀ sẹ̀rẹ̀rẹ̀ mọ̀ ń sìn yìí o. Kó ní kálukú kan so ewé gbéjẹ́ mọ́wọ́ o. Ṣé rí ọmọbìnrin tó ṣẹ̀yìn sìn báyìí? Ah, ó ga ọ́. Báwo la ṣe fẹ́ sọ̀rọ̀ ẹ̀ báyìí? Daddy mi lọ jáná mọ́ plane lẹ́nu ń jọ sí. Ìwọ ń tiẹ̀ òun gbá cabin crew létí. Ẹ sọ pé kí ló ṣẹlẹ̀? Wọ́n ní kó switch fóònù ẹ off, which is a normal kìíní. Ṣé rí, ẹ jẹ́ a máa àìmá máa tẹ̀lé òfin ní Nàìjíríà yẹn ṣe bàjẹ́ bó ṣe bàjẹ́ yìí. Àìmá máa tẹ̀lé òfin ní Nàìjíríà yẹn ṣe bàjẹ́. Ẹ jẹ́ a máa follow rules and regulations. Switch off your phone within the minute tó fẹ́ land. Ó bá switch off phone ẹ, kò sí big deal náà, wàá dẹ̀ tán padà. Ẹ máa máa ṣagídí bí ọmọ ọlọ. Eh? What is the problem with Nigerians and doing agídí on something that is wrong? It's for the safety. Ó lè intercept radio no aircraft tí pilot bá ń communicate pẹ̀lú àwọn ATC. Phone signal lè intercept. Yes, tó bá intercept radio tó ń gbọ́ dáadáa, ó dá ọpá kejì kó tó lajú o. Ó máa intercept frequency radio ni. So ẹ máa follow instruction. It's for your own safety. No be pé wọ́n rí sí ẹ. Aviation is safety number one. Safety and security ní number one when it comes to aviation. Whoever your man, your papa can be, kò séyàn tó ò bá mọ̀ rí. Safety and security. Safety, safety. Frequency fóònù ó máa intercept communication between the pilot and the ATC when it's téèyàn bá ti fẹ́ land. And the most critical phase of flight is taking off and landing. Ibẹ̀ yẹn ló burú jù because that is the place where anything can go wrong. Téèyàn bá ti ń take off, téèyàn bá dẹ̀ ti ń land, ibẹ̀ yẹn ni kẹ́ máa gbàdúrà, torí ibẹ̀ yẹn ni ṣàṣàlẹ̀ máa tó dé rí plane tó ń já látòkè. Ó máa ń pẹ́ kí plane tó já. Bọ̀ṣẹ́ rí tó máa ń take off àbí tó bá land, ibẹ̀ yẹn gangan gangan ló burú jù. Ibẹ̀ yẹn lẹ gbọ́dọ̀ ti máa gbàdúrà. Ibẹ̀ yẹn lẹ gbọ́dọ̀ make sure that everything is okay. Kì í ṣe tẹ́ bá ti wà lókè, tẹ́ ti balance tán. Tẹ́ bá ti ń take off àbí tẹ́ bá ti ń land, everybody must be at alert because anything can go wrong. So ṣé ìgbà yẹn ló wọ́n sọ pé kó pa fóònù ẹ lọ́dọ̀ yẹn, ṣe bí ìwọ nìkan ló tọ fóònù, fóònù ò lè ṣe, ó lè ṣe mẹ́wàá. Nǹkan tí ò kì í yé mi ni pé you guys prefer to risk your life than to do something that is right. It's absurd.
You prefer to risk your life where I am right than to do what is right. Plane ò kì í ṣe eré ọmọdé, kì í ṣe eré pé ẹ daddy mi ṣe kínní tó bá délé pé náà máa sọ wọn kì í. Ẹ wo àwọn Ghanaian tó kú sínú helicopter crash yẹn, box odidi èèyàn tó pé bíi tiwa báyìí, kó jẹ́ pé eérú fún eérú, ibi tí ọ̀rọ̀ eérú fún eérú ti jáde nìyẹn o. Iyẹ̀pẹ̀ fún iyẹ̀pẹ̀. Hello ma, mummy Mimi, welcome ma. Iyẹ̀pẹ̀ fún iyẹ̀pẹ̀, odidi èèyàn tó dá pé tó kúrò nílé, eérú fún eérú, box kólóbó báyìí bíi shoe box náà fi kóòkù wọn padà. Ẹ́ orí ẹ̀ ló burú, ẹ kó sì lọ kúrò bí jàre. Èwo ni help this one? Mo jọ èèyàn tó nídìí help lọ́wọ́ ẹ̀. Ibo làwọn wèrè yìí ti wọlé? Ó yá, ẹ máa lọ bẹ́yẹn. Ẹ má máa, báwo mo ṣe fẹ́ sọ, ẹ má máa ṣe àìgbọràn. Àìgbọràn máa ń pààyàn ní. Safety and security. Àwọn wèrè wo ni ilé báyìí? Ibo la tún já sílẹ̀ ní báyìí? Safety and security. Ìkan sì ṣẹlẹ̀, a sì ń sọ pé ṣé gbogbo Nàìjíríà ló ti wá wọ wèrè báyìí ni? Àbí kí n sọ pé àwọn ground crew yẹn náà kì í ṣiṣẹ́ wọn bí iṣẹ́ téèyàn kan lè rò pé ẹ, do you know who my father is? Do you know who I am? Nǹkan tó bá ti yẹ kó máa put hands ẹ on people that works inside the plane, my dear, kirikiri ló máa sùn. Yeah. Òun ni mo sọ fún yín pé ṣe bí wọ́n wà lenient pẹ̀lú Wàsíù. Ẹ jẹ́ a gbọ́ nǹkan tó ṣẹlẹ̀. Wọ́n ní female passenger remanded for assaulting Ibom Air crew. Female passenger remanded for assaulting Ibom Air crew. Hey, yeah, I sound like somebody that you know. Oh, that's nice. So Miss Comfort Emerson has been remanded at Kirikiri. From where? From Uyo to Kirikiri. From Uyo to Kirikiri. Ọlọ́run máa yẹ kéèyàn tẹ ó sunlé ẹ̀ lánàá. Ají lánàá o. Ọlọ́run ni ò pa wá. Àbí ayó lánàá. Ọlọ́run ni ò pa wá. Ají lónìí o. Kirikiri ló máa sùn mọ́jú lénìí rẹ̀. Just from switching off your phone or putting your phone in flight mode during landing or takeoff. Ẹ jọ̀ọ́, this is like ABCD alphabet. Is that even too hard? What is kí lógun gan lé ayé yìí náà? It's better to be safe than sorry. If this thing doesn't matter, they will not be stressing it. You have to follow or you have to do the right thing. There is no color color way behind it. This doesn't. Baba yín, if your papa get money, why don't he buy you his own aircraft so that you can own whatever you want to hunt down? In fact, you don't even need to use a seat belt. In fact, you don't need to get a licensed pilot. If you're on a commercial airline, ó dàbí ẹni pé téèyàn bá lọ wọ mọ́tò ni, ó gbọ́dọ̀ du orí, kì í ṣe orí ìta rẹ̀ ni. Everybody in that plane is at risk. Eh? Everybody in that plane is at risk. When it comes to aviation, I don't even understand how we got here that we have to spoon feed all of you. Aviation is no joke. Nigerians, wake up. Kì í ṣe pé ẹ wò, ẹ jẹ́ n sọ kíní kan fún yín. Exactly. Ẹ jẹ́ n sọ kíní kan fún yín o. When it comes to that K1 issue, it has awoken a lot of things at the airport. Yeah. A lot of sleepers. All these people that are sleeping, that are supposed to work and they are not working. Thought is sùn lọ. Now everybody is awake that there is actually fire on the mountain. Because everybody now feels like, a lot of people have been breaching the rule. Before K1 can feel like he has to take a bottle of water inside the plane, that means they've been allowing a lot of people to take bottle of water, which is against the rules and regulation.
Now the ground crew have been sacked and everybody ti padà sẹ́nu iṣẹ́. Orí wọn tí ò fẹ́ pé ń sìn, ó ti bẹ̀rẹ̀ sí pé so ìkanra lóníkálukú wà ní airport. Ẹ má step on their toes o. Wọ́n máa kanra mọ́ yín o. Ẹ má step on their toes yẹn o. Àwọn workers, àwọn ground crew yẹn, wọ́n ń kanra lọ́wọ́lọ́wọ́ ń sìn yìí o, torí wọ́n mọ̀ pé iṣẹ́ wọn is at risk. Tó má lè ti gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀ ní airport, ó kù bí tó tún ti fẹ́ ṣiṣẹ́. Ìwọ tó gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀ ní local airport, domestic airport, ṣé international ló ti fẹ́ lọ ṣiṣẹ́ ni? Àwọn èèyàn ń kanra o. Kọ́lọ́mọ kìlọ̀ fọmọ ẹ̀ o. Àwọn èèyàn ń kanra o. Ọmọ yẹn ń sì bá ọmọ kékeré ń sì bá, ó ti fọmọ kékeré roko ọba. Kirikiri ló máa sùn mọ́jú ń sìn, because tó o bá kí ń ṣe wèrè ní, báwo ló ṣe máa assault? Assault nìyẹn o. And aviation doesn't know who your papa be. You go sleep for Kirikiri, you go dey alright. Wọ́n ní Miss Comfort assaulted a staff. Tunde Moshood, a media aide to the Minister of Aviation, confirmed the development on Monday, today, noting that the Nigerian Civil Aviation Authority, NCAA, plan to intensify enforcement against unruly passengers. Ó ní mo sọ pé lẹ́yìn tí K1 fẹ́ sọ̀rọ̀ ẹ̀ di terrorist ọ̀sán gangan. Now, Kwam 2 látúrí. Within the space of a week. So everybody is awake now at the airport. So they will be very, very mean to a lot of passengers. Because wọ́n ti rí ń sìn pé because maybe they are not mean enough, everybody can feel like they can do anything they want to do and get away with that. Now they will be extremely mean because Nigeria take people for granted. I don't know Nigeria. Tẹ́ bá sọ pé kán ṣe nǹkan, just breeze through. Ṣé mọ̀, Nigerians will take it for granted as if there's nothing that will happen. Ṣebí I do it this time, ṣebí I do it. Ṣebí nǹkan tí K1 claim yẹn pé òun máa ń gbómi kọjá dáadáa now. Pé òun gbé kọjá, you know they don't allow it. Doesn't mean that you have to do it every time. Maybe one time you took water with you and they let you breeze through. Now you've already said it that you have to be taking water with you. Maybe one time this nonsense girl, she has maybe she don't put her phone in flight mode. Now she now feel like it is normal for her not to put her phone in flight mode or to switch it off. Nigeria used to abuse a lot of things. Torí ẹ̀ mo sọ pé you don't look at Nigeria, ìyà tó ń jẹ wọ́n yẹn ló dáa. Ìyà tó ń jẹ wọ́n yẹn, torí tán bá tẹ bá ṣí wọ́n lẹ̀ díẹ̀, orí wọn ò kí ń pé. Tẹ bá ṣí wọ́n lẹ̀ díẹ̀, orí wọn ò kí ń pé. So ìyà tó ń jẹ wọ́n yẹn gangan, òun náà ti understand. Ẹ jẹ́ a máa kà lọ. Wọ́n ní social media video shows Emerson attacking flight attendant and confronting his airport security. According to Ibom here, the incident began before takeoff when she refused to switch off her phone as required by aviation safety rule. A fellow passenger eventually turned it off, sparking a verbal outburst. Wọ́n ní when they were taking off, she did not off her phone. That she deliberately did not have her phone when they were taking off. And the passenger switched the phone off because this is the safety of everybody. It's for the benefit of every freaking body. Nigeria àti selfishness ó ti báyé yín jẹ́. Off your phone within some minutes. Tẹ́ bá dẹ̀ ti dé ibi tó yẹ ká airborne àbí kí wọ́n máa ń pè bí i 20,000 feet àbí 40,000 feet, you can hold your phone back. Why don't you just follow the rules? You just like to, àwọn èèyàn kàn like láti wà very, how will I say it? Ẹ kàn máa ṣe àwọn nǹkan kan just because I don't even know the, are you trying to prove a point or what? Are you always trying to prove a point? Nigerians will just do something just because they want to do it. They don't even care. Ẹ jẹ́ ṣe, kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Kò make sense now. Hello, Mommy Oluwatoyin. Good evening, ma. Òun attack flight attendants. Ó tún confront airport security. What is the job of these people? To ensure the safety of the passenger.
To ensure the safety of the passengers. And here you are assaulting a flight attendant. Ó mọ̀ pé federal crime ni, wàá pẹ́ lẹ́wọ̀n ju tọ̀bọ̀ lọ. Torí tó bá yẹ pé simple rules and regulations you cannot follow, wàá lọ follow ẹ̀nu ẹ̀wọ̀n náà. Upon landing in Lagos, she allegedly confronted and physically assaulted the purser who had given her the safety instructor. The airline said her action endangered crew, passengers, and the aircraft. If you know how much that they use to maintain aircraft, from the plane itself to the ground crew to the pilot, if you know how much is used they used to maintain all these aircraft, that you're now putting everybody's life at stake just because you want to be selfish, just to off your phone for a few seconds. How many seconds does it take to land? Within 5 minutes or 3 minutes, your plane has landed. So what is the big deal to off your phone for 3 minutes? Ah, mi ò mọ bẹ́ẹ̀ ṣe máa ronú. What is the big deal for you to off your phone for just 3 minutes, kẹ́ fi land safely, then you will on your phone back? Ìgbà tí ìṣe pé kò ní tán mọ́. Ẹ máa máa ṣe nǹkan bẹ́ẹ̀. I don't know, I don't bí agẹ́ yẹn ti mú nǹkan kó tó wọnú plane yẹn, ó yẹ kó máa ṣe mental check fáwọn èèyàn kan. Ibom Air has permanently banned Emerson from its flight, stressing that such behavior will not be tolerated. Let me tell you one thing that can go wrong. Ẹ jẹ́ n sọ nǹkan tó lè go wrong fún yín. Number one, how many flights ló wà ní Nàìjíríà? Ṣé Nàìjíríà tiẹ̀ ní plane? Location ibi tó wà, number one, dé Èkó àbí going back to Lagos, o ò lè wọ plane mọ́, mọ́tò ló máa máa wọ̀. And kì í dẹ́ ṣe plane nìkan ló ban ẹ o. How many plane ló ń lọ sí location ibi tó wà? Torí wọ́n ti ban ẹ, wọ́n ní for life. Plane mélòó ló wà ní Nàìjíríà? Tí plane kan bá ban ẹ, gbogbo àwọn Star Alliance wọn, bí àwọn tó partner pẹ̀lú plane yẹn, wọn ò ní fly. Tó bá yẹ pé Air Peace partner pẹ̀lú Ibom Air báyìí, Air Peace kò ní fly ẹ mọ́. Bó dẹ̀ ṣe wà yẹn báyìí, international blacklist náà ti wà ńbẹ̀. If you want to fly out of the country, gbogbo kíní orúkọ ẹ̀ yẹn báyìí, wọ́n ti máa send ẹ around, wọ́n máa blacklist ẹ, wọ́n máa sọ pé kó lọ ṣe mental evaluation wá. Ẹ kì í mọ consequence of your action. Ẹ kàn máa ń ṣe nǹkan ní ẹ̀yin Nàìjíríà, ẹ máa máa ṣe wìrìwìrì. Ẹ kì í mọ consequence of your action. Bó ṣe wà yẹn sì báyìí, kirikiri ló máa sùn mọ́jú. Let me tell you what can go wrong. Ká tẹ̀ sọ pé wọ́n kọ́kọ́ blacklist ẹ nìyẹn, o ò lè fly pẹ̀lú wọn àbí partner airline wọn mọ́. Gbà yẹn, number one, kọ́nà wá bẹ́ẹ̀ ṣe kó jẹ́ pé Uyo kọ́ ló ti ń bọ̀ ní, kó jẹ́ pé plane ẹyọ kan tó ń wọ Uyo nìyẹn, ó wá kú bó ṣe fẹ́ fly jáde, wàá wọ mọ́tò, ẹ̀mí àfẹ́ bọ́ for life ni o. Number two, and these people will keep partnering with different airline. Bóyá another airline tún wọ Uyo lẹ́nìí, wọ́n tún wá partner pẹ̀lú àwọn eléyìí, ó tún ti wọ́ ta, o ò tún lè fly yẹn náà mọ́. Tẹ́ bá mọ̀ how powerful aviation is, even the president doesn't have power over aviation. You don't know what they call aviation. Ẹ rò pé bẹ́ẹ̀ ṣe máa máa assault àwọn driver yín yẹn, car driver lẹ́ṣẹ̀ rò pé lè assault pilot or cabin crew. Àwọn yẹn, international law náà máa follow. What they say stands. Ẹ rí bó ṣe wọ́ ẹlẹ́tàn, já pátá tán, já bra lára ẹ̀, tí gbogbo ara ẹ̀ tó ṣọ́yàn lẹ̀, tí gbogbo ìwọ̀ ẹ̀ wà online. Ṣèbó òun lágídí ni, kò yẹ kán rọ fáńdù ẹ̀ tó tó yẹn bọ̀. Ìwọ ló lágídí tó fi wọ́ ẹ bọ́lẹ̀ nu plane. Gbogbo ara ẹ ló yílẹ̀, ló yílẹ̀ pẹ̀ ẹ ló yílẹ̀ lẹ̀, ara ẹ á ti bó bó ṣe wà yẹn. Wọ́n á gbé ẹ sínú bus bó ṣe wà yẹn ń sìn, kirikiri ló wà ń sìn. Ṣèbá ara ẹ tó ń ṣe gàgà kàkàkàkà yẹn, ó máa balẹ̀ tó bá ti lọ rí àwọn mate ẹnu kirikiri. Nàìjíríà máa máa ṣagídí agídí agídí rádaràda. Number two, ní kirikiri tó wà yẹn, wọ́n máa kọ́kọ́ gbé ẹ síbẹ̀ ni o. Wàá kọ́kọ́ wà bẹ́ẹ̀ tó máa fi calm down. Wàá gba lọ́ọ̀yà. Bó ṣe wà yín síbẹ̀, wàá ara ẹ máa máa gbọ̀n ni. Wàá kọ́kọ́ gba lọ́ọ̀yà torí bó ṣe wà yín síbẹ̀, o ti wá rí ẹjọ́ he. Ọlọ́run má yẹ kí èèyàn tọmọ kékeré máa ṣẹjọ́. Wọ́n á bá ẹ ṣẹjọ́, wọ́n á bá ẹ fa ẹjọ́ yẹn. Wàá gba lọ́ọ̀yà because ìwọ ló rúfin. Before you say you want to fly with an airline, you have to follow their rules and regulation. Ó wà lórí flyer tó máa ń wà níbi seat yẹn. Follow the rules and regulations of the plane. Tó bá ti abide by the rules, that is when you are going to fly. But o lè wọnú plane wọn tán kó má abide by their rules. Endangering the life of everybody in the plane. Ìwọ nìkan ló wà ń bẹ̀ ni.
Because ṣé o máa rò pé ẹ̀yin nìkan lẹ fly ni? Olórí burúkú gẹ̀ẹ́ báyìí, economy ló máa fly o, kò ń ṣe first class o. Àwọn èèyàn dignitaries wà ní first class now. O ò mèèyàn tó ń transport from Uyo to Lagos, from Lagos to Uyo. O mọ̀ bóyá àwọn ṣe mọ̀ politicians or kìíní tó máa wọ flight yẹn. Ṣé o rò pé wọ́n nìkan ló wà ń bẹ́ẹ̀ ni? Tó wá embarrass ẹ, tó jáwòwò ẹ sílẹ̀ online, tó tún fídíò ẹ, tó ń gbé sórí social media. Ó sọ pé oníwèrè wàá ṣe wà rí nǹkan tó ń pè ní bàbá wèrè. Ó ti tọmọ kékeré gba life ban from a local domestic airline. Ibo ló fẹ́ gbé wọ̀? Wàá kọ́kọ́ lọ gba lọ́ọ̀yà. Ṣómọye tó fi ń gba lọ́ọ̀yà lásán? Ó ná rárá rárá báyìí. Pẹ̀lú àwọn family ẹ̀, ó ti kó wọn sí ìlà yìí lo. Ẹ̀ kọ́kọ́ máa wá bíi 500,000, 1 million, torí wọ́n ṣẹ̀fẹ̀ bá iṣẹ́ Johnson. Wọ́n kọ́kọ́ gbàgbé ẹ̀ síbẹ̀ o. Wọ́n kọ́kọ́ fi ẹ́ sílẹ̀ sí Kirikiri o. She never released from that Kirikiri. She said she should never be released from that Kirikiri. Ẹ má ṣe bẹ́ẹ̀ náà. Ọmọ kékeré ni, ọmọ kékeré ni. Nǹkan tó mú sí àti clear lójú ẹ̀ by the time tó o bá sùn lé mọ́jú. Gbogbo iṣẹ́ ẹ̀ báyìí, ibi tó ti ń ṣiṣẹ́, ṣọmọ pé wọ́n ti fi sack letter ẹ̀ lẹ̀ fún wọn? Do you know that? Tó o bá jẹ́ tí níṣẹ́, ta ló fẹ́ gbà ẹ́ síṣẹ́? Do you know there are some actions that can affect your life for the rest of your life o? Bóyá torí pé wà Nàìjíríà lẹ ṣe máa ń ṣèṣekúṣe, ó lè sí ìlú òyìnbó kó máa ṣèṣekúṣe tó ń ṣe yẹn náà. Àwọn kan lọ gba lọ́ọ̀yà, wọ́n á máa sun. Ṣó mọ nǹkan tó ṣẹlẹ̀? They will waste your time. Ṣe bó ní time ni? Ó ní time ló fi ń jà wọn. Nǹkan tí Nàìjíríà wà burú sí nìyẹn. Wọn wà ní bẹ̀rẹ̀ ẹjọ́ ẹ̀ kíákíá, wọ́n á kọ́kọ́ gbàgbé ẹ̀ síbẹ̀. You are hold there, you are remanded there wọ́n ti gbà tó bá máa bẹ̀rẹ̀ case, tó bá máa take 3 months, 6 months láti bẹ̀rẹ̀ case, ibi tó máa wà nìyẹn o, because you are now a national threat. Tó bá máa take 3 months, 6 months, ibi tó máa wà nìyẹn. Gbogbo nǹkan tó ní plan láti ṣe, ibẹ̀ ló máa wà. Wo, my dear, títí wọ next year ló ṣe máa máa lọ court, tó ṣe máa máa bẹ̀rẹ̀ case ẹ ní court. Now it's you against what? Aviation. It's like it's you against the government. You will prove the reason tó fi ń assault the cabin crew. You will prove the reason tó fi follow instruction plane yẹn, tó abide by. Kó tó wọnú plane ló ti follow instruction nígbà tó ti ra ticket yẹn, torí gbogbo instruction yẹn ti wà ń bẹ̀ when you are buying your ticket. She should be charged. God bless you. God's power. Torí when you bought your ticket, you've already, you don't read the instruction. Ah, sorry o. Ó ti instruction yẹn wàá ti follow ẹ̀. Tó o bá kà, wọ́n máa sọ fún ẹ pé instruction wà ń bẹ̀, ìwọ ló kà. So now wọ́n ti jèrè ẹ. You now assault, touching a flight crew is a crime, number one. Oh yeah. Touching a flight crew is a crime. Olóye sentence tó máa gbà. Assaulting another passenger is a crime. Then not switching off your phone, baba crime yẹn, my dear. Ó lè lò nothing less than 5 years lẹ́wọ̀n pẹ̀lú iṣẹ́ àṣekára. Mo tẹ̀ bá ẹ gé kéré ni ká sọ pé give or take why the lady acted that way she did. Ó ti mú gbaná ni now. Mo bá ẹ gé kéré ni o, ò lè lo nẹ́dà torí number one, safety ló breach yẹn, safety of the aircraft when it was landing. Ṣé terrorist ni ẹ ni? Àwọn tó máa hijack plane. You breach the safety of the aircraft by not switching off your phone. Àwọn tó ṣòfin pé kẹ́ pa phone yín, do you think they are stupid like you? Tí frequency plane tó bá lọ intercept pẹ̀lú nǹkan bí nǹkan tó ń pè ní frequency ni pé tí phone bá wà ní títàn, pilot, in case of any emergency, wọ́n máa ń communicate pẹ̀lú ATC. Ọlọ́run má yẹ kéèyàn rọrùn àwọn tó wà lókè tó ń wo plane yẹn bó ṣe fẹ́ land. So tí pilot ò bá gbọ́ nǹkan táwọn yẹn ń sọ dáadáa, ah, ó di gòbè nìyẹn. Bí àwọn sọ pé kẹ́ni yẹn máa land, pé nǹkan kan wà lórí runway tí kinní yẹn wá ń break, ṣe understand sí tó ń gbọ́ dáadáa, torí wọn kì í fi fóònù bára wọn sọ̀rọ̀ o, ṣe mọ̀ ṣá? But phone máa intercept. Hello, good evening. Phone máa intercept intercom wọn. Intercom ní phone tó fi ń bá àwọn tó wà ní ground crew sọ̀rọ̀. So frequency phone máa intercept intercom wọn. So tí frequency yẹn bá lọ intercept intercom wọn, bóyá wọ́n sọ pé don't land, àbí wọ́n sọ pé kán ṣe kán go around, because wọ́n lè object lè wà lórí runway.
Àbí kí wind má da, anything can happen at that point. Àbí kí nose gear má da, àbí kí táyà kan ti burst. So they have to be communicating with the people there to make sure that everything is balanced. Àbí tó bá ní problem pé wọn ò lè land dáadáa, àbí nǹkan kan ò ṣiṣẹ́ dáadáa. So at that point, ṣé tó máa ń bá wọn sọ̀rọ̀ kíkiní yẹn máa ṣe gẹ́rẹ́rẹ́rẹ́ ṣẹ́ mọ̀ téèyàn máa ń pè tí ò bá clear, báwo náà ṣe máa mọ̀? Ẹ wo, oníkálukú ti sọdá sódì kejì nìyẹn. So nǹkan tó ń sọ fún ẹ is the safety. Hijacking ni, terrorist nìyẹn o. Àwọn nìkan, ìwọ náà fẹ́ intercept plane ní ọmọ gbọ́ ọmọdé kékeré ara ẹ̀mí mú iPhone tó gbé dání pátápátá, iPhone 16, 17 ò tiẹ̀ tí jáde. Nǹkan tó yẹ pé àwọn kékeré ló ń lò ń bí. Ó dàbí gẹ̀yẹn ti fa nǹkan sọ́pọlọ. Ṣe understand? You can't see a normal person. Anybody that is doing like that, like K1 and K2, you cannot, o lè sọ pé èèyàn tó normal ni wọn, because even we gan tá a lówó gan, we don't act like a nuisance like that now. We don't act like a nuisance. It's stupid. It's just stupid. Báyìí wọ́n ti bẹ́ẹ̀ wọ́ràn àwọn parents ẹ náà. Ọlọ́run lọ́wọ́ bí ẹ ṣe manage ara yín ni títí wọ next year, ẹ ṣì wà ń court, wọ́n á máa bẹ́ẹ̀ fa ẹjọ́ yẹn dáadáa. Wọn ò ní tètè dájọ́, wọ́n máa bẹ́ẹ̀ fa ẹjọ́ yẹn. You are going to pay damages. Bó ṣe wà, wàá tún sanwó fún wọn, wàá tún faṣọ péńpé roko ọba, kò má sí forgiveness. Kò dẹ̀ sí pé ọmọdé ni ẹ́. There is no ignorance of the law. There is no ignorance of the law. Putting your hands on somebody, even in, it doesn't have to even be in the airplane, even on the street, assault nìyẹn. You will be charged. But Nigeria, tó bá lùyàn sí, wọ́n ní kó bẹ nìyẹn. Tó bá ti bẹ nìyẹn, ó yá, ó ti tán nìyẹn. But my dear, ò lè bẹ anybody bí báyìí. Tó bá assault èèyàn, you are going to prison. Tó bá lọ pé o fẹ́ behave like an animal, ẹ wá fi ẹ́ síbi táwọn ẹranko wà náà. Kirikiri, ṣé ọmọ ìran? My dear, by the time you go out of that place, you become an ex-convict with blacklisted. Your name is blacklisted. That's worse than kán pààyàn gan. Tó bá pa ẹ́, ó dáa, because báwo ló ṣe fẹ́ fly? No, just tell me. Within Nigeria that they don't even have airport, airline, kì í ṣe gbogbo state ló ní airport, kì í ṣe gbogbo bẹ́ẹ̀ ló ní airline. Airline mélòó ló ń operate within Nigeria? Wọ́n ti kó gbá wọlé tán. Here you are being blacklisted with one airline and the partner airline. Hello ma, good evening ma, Mami Ṣọ́bọ̀wálé. Ẹ jẹ́ a máa fọpọlọ sí. Wọ́n ń kanra o, ara ń kan Gaza o, ara ń kan aviation Nigeria. Wọ́n sack àwọn ground crew yẹn burúkú burúkú o. So ìkanra náà fi ń ṣiṣẹ́ ń sìn, torí pé àwọn tó fi K1 sílẹ̀ ń gbà yẹn, tó ọ̀bẹ K1, tó put life K1 at risk, torí ó yẹ kó ẹrí bọ́n ṣe bundle gẹ̀yì, bẹ́ẹ̀ ló ṣe yẹ kó bundle K1 jọ yẹn. But àwọn yẹn ò bundle wọn, wọ́n ti sack all of them. Gbogbo àwọn tó wà lọ́ndà kìíní tó ń bẹ K1 jọ yẹn, wọ́n ti sack gbogbo wọn. So àwọn tó kù sí báyìí, ara ń kan wọn, wọn ò fẹ́ máa ò bá ìjọmọ inú oyún, wọn á fà ẹ̀ jáde inú òbò yẹ ẹ̀ ni. Ara ń kan wọn o. Ẹ jẹ́ kó ní orí oníkálukú pé o, torí now they are joking with their jobs. Wọ́n sack àwọn èèyàn left, right and center. So àwọn tó kù ń sìn báyìí, iṣẹ́ burúkú náà máa ṣe. Whoever you think you may be, you're a young girl. Ẹ imagine, ọmọ kékeré ní gẹ̀yìn náà, mi ò rò pé ó sì lọ́kọ àbí nǹkan kan ló ti wà very very rude. And ṣé o mọ̀ ọ̀rọ̀ ni, ah, máa off your phone. Àwọn girls yẹn dẹ̀ máa wà polite. "Please switch off your phone, we're about to land," and they will cross check again, you understand? Tó bá pa tó fi ń ṣeré tẹ́lẹ̀, "Ah, sorry." Ṣe bẹ́ẹ̀ wọ́n máa ń sọ fáwa náà tá a bá gbàgbé. I don't even know ta ló máa ń raise ẹ̀yin wèrè yìí náà. Who is your mother? Who are your mothers? You see the product of a child from the mom now. Ah, oh, sorry, sorry, sorry. Wọ́n máa ń sọ fún wa now. This is not a big deal. Water in the bottle, drop the water. You cannot take the water inside the flight, we drop it. Switch off your phone. These are just normal things that happens every time in the plane. How is this a problem? I don't even understand you people. How is this a problem? We do this thing every time. Oh, sorry. Pa phone ẹ kò dẹ̀ mú dání. Hey, ó ga o. Nigerians, you guys funny gan. Nǹkan tí mo kàn ní kí n sọ fún yín pé ẹ rọra pẹ̀lú aviation o, torí wọ́n ti ṣíjú lé Nàìjíríà ni àwọn yẹn máa máa ṣiṣẹ́ ṣe ní sìn o. Ìwọ po Wọ́n á lu ṣégè sẹ́lòmíì lára, wọ́n á lù ẹ́ wò, wọ́n á dẹ̀ tún bẹ́ẹ̀ wọ́ràn ní aviation ràn yàn wọ́n ràn yẹ ẹ̀ kó jẹ́ ọmọ presido yín gan tó bá ṣàṣe má ṣe. Ẹ rí wọ́n ṣe ban K1 ní tó tún sì sọ pé wọ́n ṣì investigate matter yẹn, because tó bá yẹ pé yàn nǹkan tó rí ẹ̀ pé gan ni, kí gbogbo nǹkan tẹ̀ ń jáde lórí tá à ń di plane mú, tá à ń dodge plane, tá à ń gbéra wa yílẹ̀ gan, ṣó tó torí gan ni. Little thing, ẹ máa máa gbé ìgbéraga sí. Ìgbéraga ti bà ayé yín jẹ́ Nàìjíríà. You made a mistake. Oh, sorry. You just off your phone. 3 minutes of a plane landing kò lè pa ẹ̀ now. Off your phone for 3 minutes. What is now the big deal? Nigeria make big deal out of no deal at all. Eh? Nigeria make big deal out of no deal. Máa ṣe pé, do you know who my father is? I can, do you know where you are assaulting somebody and you know you are being recorded? Báwo lẹ tẹ̀ ṣe rò pé ṣe fẹ́ kúrò ní airport yẹn náà? Hey, Ọlọ́run. Báwo ló ṣe fẹ́ kúrò ní airport yẹn tó wọ́n assault cabin crew? Do you know how powerful a cabin crew is, ṣá? Do you know that they are the eyes and nose of the pilot? Because the pilot doesn't leave that flight deck. Pilot ò rẹ́yìn now. Kò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ lẹ́yìn. Tí iná bá, there was a time I was in the cabin and there was smoke coming out of a place. These are the people that will handle it. If there were issue, ẹlòmíì máa ń bímọ nínú plane, ẹlòmíì lè dákú. Eh? If there is fire in the plane, if one part of the plane rip or there is a sound in the cargo area, these are the people that check it out for the captain to make sure that everything is fine. So how can you say you want to be assaulting those people? Àwọn tó jẹ́ pé àwọn ló ń take care yín nínú plane, kì í ṣe oúnjẹ nìkan náà fún yín láwọn cabin crew tẹ́ rí yẹn o. Ọlọ́run má yẹ kẹ́ ẹ rí ọjọ́ tí mo tó mọṣẹ́ táwọn cabin crew ń ṣe. Ẹ máa bú wa ará Nàìjíríà kan wà ní kò lọ́pọlọ. This is the second time, oh, Mommy Ṣọ́bọ̀wálé. This is the second time within the space of a week. Ah, hey, Ọlọ́run, mo wáyé rè. Oh, èmi feel like wọ́n ti wà lenient jù pẹ̀lú wọn. Mo ní ọjọ́ ẹ lè mọyì àwọn girls tó máa ń wọ heel, àwọn cabin crew yẹn tó máa ń ṣe ṣóṣòṣò yẹn. Ẹ lè mọyì wọn. I swear to God, ẹ lè mọyì wọn. Tẹ bá máa mọyì, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ mọyì wọn. Ọjọ́ tẹ bá máa mọyì wọn, ọjọ́ tẹ bá, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ crash. Ọjọ́ tá crash land yẹn sórí omi, tá ditch yẹn, ọjọ́ yẹn mo tó mọṣẹ́ táwọn girls ń ṣe. Torí raft wà, bọ́n ṣe ṣílẹ̀kùn yẹn báyìí, wọ́n rip raft yẹn kúrò lára plane ni. Bọ́n ṣe sọ pé kí gbogbo wa máa bẹ́ sómi, ká máa gun orí raft yẹn nìyẹn. À ń bẹ́ sómi báyìí torí plane yẹn ń sink ni. Ẹ lè mọ iye àwọn people yẹn. Ṣe mọ̀ pé àwọn kan ò tún lè gun raft yẹn torí raft yẹn ní kinní bíi ladder báyìí, kì í ṣe ladder onígi o, ladder ní, báwo ṣe máa describe ẹ̀, kíní school bag, kíní etí school bag tó máa ń yọ sílẹ̀ yẹn, òun náà fi ṣe bíi ladder. Àwọn kan ti tóbi jù, wọn ò lè gun orí raft. Àwọn cabin crew yẹn ló tún bọ́ sómi tó ń kó àwọn èèyàn sórí raft yẹn. Just imagine. Èmi gan tí mo rọ́ sórí raft báyìí, tí mo rí àwọn èèyàn báyìí, mo ra jókòó sórí raft mi tí ẹ lè ṣe ẹni tí ṣe ni mò ń gbọ̀n báyìí. Àwọn cabin crew yẹn ti wà lórí raft o. Àwọn yẹn ló tún bọ́lẹ̀. Àwọn tó wọ́n bọ́ sómi again, wọ́n tún lọ rescue àwọn èèyàn sókè. Àwọn kan tún wà nínú plane tó jẹ́ pé àwọn ni the last thing. Àwọn kan jókòó sínú plane, wọn ò lè jáde, wọ́n ń ké. Àwọn yẹn ló ń wọ́ everybody jáde. Bó ṣe wà yẹn, kò sí nǹkan tó lè dojúkọ láwọn cabin crew tẹ́ ẹ̀ rí tán pín oúnjẹ. Ṣe rò pé oúnjẹ nìkan náà wà níbẹ̀ tán wọ́n pín? Ọlọ́run jẹ́ kẹ́ crash land, ibẹ̀ yẹn lẹ́ tún máa mọ iyì wọn. Ọ̀n tìgbà táwọn rescue team dé tán wá kó gbogbo wa. Ibẹ̀ yẹn ìgbà yẹn mo ṣe bẹ̀rẹ̀ sí ń ka about airport. Èmi máa ń rò pé ká wọ heel, ká lọ jókòó, ká máa mu drink, ká máa ṣayé nu plane ní plane wá about. Ó wá lọ ń múrú èèyàn yẹn, òun assault ẹ̀. Ó ga ọ́. Wẹ́ẹ́ náà, wọ́n tiẹ̀ ti fún ẹ ní lifetime ban náà. Orí ẹ̀ tí ò wá, bàbá ẹ̀ máa ra plane fún ẹ last. Ẹ dẹ̀ máa rí pé àwọn ọmọ lẹ̀ẹ́lẹ̀ lélẹ̀ tó jẹ́ pé wọ́n ti bàjẹ́ láti lé, wọn ò lẹ́kọ̀ọ́ lé. Àwọn ọmọ lẹ̀ẹ́lẹ̀, wọ́n máa bá ẹ sọ simple thing, wàá máa ṣagídí tá tó. Ṣé kó jẹ́ pé yahoo boy gan ló ń dó pátápátá, òun dó president, ká sọ pé pátápátá yàn tó ń dó nìyẹn. Ṣé ìyẹn ló wá kó sí ẹ lọ́pọlọ?
Ó dẹ̀ ń assault èèyàn, ó dẹ̀ rí i pé wọ́n fídíò ẹ̀, ó tún assault ẹni yẹn. Assault is a crime. Ó máa ní case pẹ̀lú ẹni yẹn. Not switching off your phone, international crime nìyẹn. Thank you, thank you, Mr. Samson. Not switching off your phone, international crime nìyẹn. A lot of things you did there is a crime. Àwọn abẹ́ ẹ wo tí wàá wà kirikiri báyìí, ṣáà ò ní balẹ̀ from plane to kirikiri. Ah, kì í ṣe gbogbo èèyàn tó bá wà lẹ́wọ̀n náà, tó bá wà kirikiri náà ló ṣe pàṣẹ pàṣẹ o. Nǹkan téèyàn kan máa ń sọ fún mi nìyẹn. There are rules and regulations. Kì í ṣe gbogbo èèyàn tó bá wà nù kirikiri náà ló ṣe pàṣẹ pàṣẹ. Irú eléyìí báyìí, àìmá lè pa fóònù for 3 minutes ló gbé dé kirikiri. Is that not stupidity? Báwo ló ṣe máa sọ ní ọjọ́ ayé ẹ̀ pé ẹ you are next convict? Wọ́n á ní kí ló ṣe? Wọ́n á ní you assaulted a plane kìíní, you could not switch off your phone. Àbí o wá pàpà ríṣẹ́, wọ́n á sọ pé wọ́n fẹ́ gbé yín travel, wọ́n á rí i pé wọ́n o ní travel ban. You don't even know the extent of gbogbo báyẹ̀ ẹ̀ ṣe bàjẹ́. Nǹkan tó ṣe yìí, wọ́n ṣe wà yẹn, wọ́n ti send orúkọ ẹ̀ international, orúkọ ẹ̀ ti wọnú ìwé, inú ìwé burúkú when it comes to aviation international. Kò sọ pé o fẹ́ travel ó máa travel o, but bó ṣe wà yẹn, ojú máa máa ṣọ́ ẹni. Orúkọ ẹ ti wà nù àwọn aviation book, blacklist of aviation. Wọ́n wá bundle ẹ̀, wọ́n já pátá, wọ́n já bra lára ẹ̀, wọ́n wá roll ẹ̀ lẹ́lẹ̀, wọ́n yí ẹran gbèrè mọ́ yẹ̀pẹ̀. Ọmọ tó hàn bá kọ́ láti lé, wọ́n á kọ́ ẹ wá láti tà náà, wọ́n á kọ́ ẹ wá láti tà. Ọmọbìnrin cabin crew yẹn yẹ gbé fún o, ó lè máa fọ́ wo, máa fọ́ ojú ẹ pẹ̀lú ẹ̀ṣẹ̀ ni, wàá máa fọwọ́ gbá mi lórí bẹ́ẹ̀ yẹn. Ẹ rí i pé ọmọbìnrin cabin crew yẹn gan, àwọn people yẹn enjoy a lot of things o. Very true, she broke rules and regulation. People will say she's in the area. Ah, ah, sorry o, is that pronounced very well? I swear you will see broke people, broke people that act like idiots like this. People that are rich, well, no, but that was you want to put you a jack on, so we cannot even say broke people, just crazy people ló kúnlé ayé. A lot of mad people that are supposed to be in the this thing, in the psychiatric home, they are just roaming around in the streets. You will beat me like that. You see that girl, she was even being polite. Hey, maybe go ráyè wàá wo tí bá kọ́kọ́ dẹ́ẹ̀kì ojú ẹ̀ tí gbogbo eyín bíi mẹ́ta ká lẹ́nu ẹ̀, orí ẹ̀ máa pè ní. Èmi ò máa mọ̀ pé máa fi ṣẹ́ lẹ́jọ́ ẹ̀ bọ́ máa lu. They should leave you with me. She need mental checkup. I swear, wọ́n máa check ẹ̀ náà. Maybe she's okay upstairs. I will use blow blow your teeth. Confirm, I swear to God. Look at the way that girl was saying, you see, she's assaulting me. See, I'm not trained to be assaulted though. Àbóyá wèrè ni. Màá lù ẹ́ wò. People will be clapping for me like this. Màá lu ayé ẹ̀ tẹ̀. Do you know that those people used to do self-defense? That's cabin crew that you are beating, that you are slapping her head. Do you know that they used to teach them self-defense? They used to fight boxing in case of hijack, so that they will be able to defend themselves. If they leave you with that cabin crew, á lu ayé ẹ̀ wò. Ah, Ọlọ́run, why no? Why things like this no dey happen to me? Why things like this no dey happen to me? You go beat me like that and I say because I'm working. Yeah, you see the way she's beating èmi. Ah, màá lù ẹ́ wò, màá lù ẹ́ wò. By the time they see you, your face go don swell up. Èmi tó yẹ pé you go beat me for where I dey work, màá mú gbogbo àwọn kettle, gbogbo àwọn glass cup ẹ̀, màá fọ́ mọ́ ẹ lórí tó yẹ pé you will first of all land in hospital kan tó gbé ẹ lọ kirikiri. You dey mad? You dey ment? You go beat me for my workplace? Ìgbà tí ìṣe pé o ṣí èrè. That girl is now saying she was being, that's what they taught them to do, to be polite. Me, I cannot work like that yo. Eh, èwo ni wèrè gan-an? How much they pay these people? They don't pay them until when they reach where they are going now. They don't pay them. They don't dey pay them well. If you think that those girls, they pay them well, ìkanra tí wọ́n kọ́kọ́ fi ìkanra yẹn mọ́. If you see what they are collecting, they don't dey pay them well now. We no dey leave them tip. Somebody tell me one day pé you know you are supposed to leave them tip. Na so I dey look say, hey. So they dey leave them tip. They say flight attendant, you supposed to leave them tip now. Like they will attend to you throughout that plane. Even if it is 8 hours, 12 hours flight, they go attend to you. You are supposed to tip them. I say I don't know. They They say you're supposed to tip them. That if you go to a restaurant, shebi you used to tip your waitress wey just attend to you one time. What about this person? If you cannot see very well, they will attend to you. If you need drink, they will attend to you. If you need anything, they will attend to you. Hello, Mr. Kai, Mọ́mí Adétutù. Wọ́n ní ẹ̀jẹ̀ bù. Ẹ wo àwọn kọ́kọ́ wà tó jẹ́ pé èmi ò ní sùúrù o. Màá sáré practice ẹ̀ lára ẹ̀. Ọlọ́run ọba. Màá fọ́ orí gẹ̀ yẹn ni Ọlọ́run. Tẹ́jẹ́ ò bá bẹ́ lórí ẹ̀, mi ò ní filẹ̀. Èmi ló fẹ́ wàá practice lára mi. And that girl was, "Do you see her bad? Do you see she was assaulting me?" Ọlọ́run, ṣé tó bá túlẹ̀ pẹ̀lú baby yẹn, tó bá rí níta one on one, àbí kò sọ sáàfù gan, kán lù ṣe èrè. Ó dàbí kẹ́yìn ò tí ì jẹgbarí, kò tí ì jẹ̀yà láti tà. Mo like bó ṣe wọ ọmọlẹ̀ yẹn tán, tí ẹran ẹ̀ mọ́ yẹ̀pẹ̀, tán tí ẹran ẹ̀ mọ́lẹ̀ lẹ̀, kára ẹ̀ bó díẹ̀, gbogbo ọyàn ẹ̀ ló dẹ̀ pupa. Olórí burúkú, òun náà tẹ́ ẹ sí òwò ní public torí o fẹ́ dàbí nuisance. Ọ̀dẹ̀, o fọmọ kékeré lọ sùn kirikiri. A fool now. You are not fighting because of something. You fight for your right ni, for your right. Tó bá yẹ kó 1 billion ló fẹ́ jà fún sí báyìí, àbí 1 trillion Qatari dinar, wọ́n mọ̀ pé o jàjà gidi kan òun jà torí pé o lè pa fóònù for 3 minutes. Ah, ọmọ, mo tún fọ́ o, mo tún fọ́ o. Ó ẹ̀ lè rí mi pẹ̀lú àwọn ta ni ìyá baby yẹn náà? Question yẹn, because ìyá ẹ̀ ò máa wà classless ìgbà kan báyìí. Ọmọ sàn ló máa ń kó kóńkó báyẹn. Àwọn ọmọ tí ò lẹ́kọ̀ọ́ lé yẹn ni. Do the right thing, ó dẹ̀ ń jà kiri. Àwọn tó pa fóònù wọn yẹn, tó bá yẹ pé odidi governor wà ní plane yẹn, governor náà máa pa fóònù ẹ̀ nínà, torí governor gan, àwọn gan bẹ̀rù ikú jọ gan ju civilian lọ. Àwọn governor gan ẹ̀ rí máàní ń jọ sí. Ọlọ́run dáríjì mi, tó sọ pé wọ́n ti lose engine kan. Ọlọ́run má yẹ ká tiẹ̀ rogun engine tí báyẹn bẹ̀rẹ̀ sí ń pe oríṣiríṣi. Kò sẹ́ni tó fẹ́ kú lóòótọ́ o, tó bẹ̀rẹ̀ sí ń gbàdúrà. Ṣé irú máyì náà wàá sọ fún pé off your phone tí ò ní pa? I swear e go shock una. Hey, let's be careful restraining themselves and trying to be professional. If not, she go collect. I swear, I said make dem leave this girl for me. Ní kirikiri tó wà yẹn gan, she go collect passe passe. Do you know that all these aviation crew, they are like security officers too? For the kirikiri where you dey go, they get their own party for there. They go beat you like were. Wàá kàn máa jẹ̀yà ṣeré ni. She go collect. You can see it on her face. Ah, they, ah, Ọlọ́run. Máa lu ṣíọ̀sì lára. I like the way they tumble and tussle her from that stairs. Kó fara bó kí gbogbo aṣọ ẹ̀ kọ́ yẹ. Mo like bó ṣe yẹ̀yẹ́ ẹ̀ yẹn. Ah, ta ló máa fẹ́ ẹ bẹ́ẹ̀ yẹn bó ṣe dàbí wèrè yẹn? Imagine somebody marry that nuisance. Ọmọ kan là ń kí, tá à ń kí lórí, tá à ń kí lẹ́yìn some months ago. Tó ń fi private jet rù kiri. Imagine somebody marry that nuisance. Àwọn ọmọ kan wà, the parents now, their mama no dey train them well. Àwọn máa jàjà gbòòrò. Just imagine. All for something that doesn't even make sense. Kí ló torí ẹ̀ náà ṣe ban ẹ̀? Torí pé I did not switch off my phone. Ọ̀dẹ̀. Ọ̀dẹ̀. Wọ́n sọ pé wọ́n ban ẹ̀ torí pé wọ́n rí bíi trillions, ó fẹ́ ṣe money laundry. Eh? Àbórí wèrè, orí ń ta ẹni, ṣó ponú ni? Abeg kò sì lọ jàre. Ṣé bí ìjọ porn star tó ń béèrè Brazilian wax lọ́wọ́ mi? Ah. Ẹ wo, ẹ jẹ́ a máa lọ jàre. Àwọn kan máa kàn máa bí ọ̀nù. Ẹ jẹ́ ẹ sọ kinní kan fún yín. Mo ní kí n dá yín sí o. Ẹ̀yin tẹ́ wà Naija, ẹ wò ó. Ṣé ẹ gbọ́ mi? Ara ń kan wọ́n ní airport o. Tó máa sọ pé, "Excuse me, remove this, remove it. Excuse me, you cannot do this, don't do it." Torí ẹlòmíì ò ní nǹkan ó lè domi lẹ̀ kan gbé ẹ lọ kirikiri lọ́wọ́ tó wà yìí o. Ara ń kan gbogbo àwọn ground crew burúkú burúkú o. Ara ń kan wọ́n o. Gbogbo wọn pátápátá lára ń kan o. Ara ń kan wọ́n o. Wọ́n máa fẹ́ lòmíì ṣe experiment ìdánwò ni. So that is just it jàre. Ẹ jẹ́ a máa lọ. Ẹ ṣé o, everybody that join us. Kò jẹ́ bó ṣe jẹ́ lẹ́ni. God bless you. Nǹkan tó dáa náà lọ ṣe fún gẹ̀ẹ́ tó já sí òwò, tó disgrace ẹ̀, tí gbogbo ọyàn ẹ̀, tí gbogbo ojú ẹ̀ show online, tó dẹ̀ tún ban ẹ̀, wàá ṣẹ̀wọ̀n gbé. Orí ẹ̀ máa pé tó bá jáde, wàá rí i pé nǹkan míì gan tí ó ṣe nǹkan ilé gan kì í ṣe nǹkan tó ṣe kinní lọ títí. Ó yẹ kó kàn rọra abide ni. And by now you be in your house enjoying. But ń sìn báyìí, Àwọn kan lọ fowó gbogbo owó tó ti save lọ gba lọ́ọ̀yà, wàá wá ṣẹjọ́, wàá tún máa sun kirikiri. Wọ́n tún ti travel ban ẹ̀, ayé ẹ̀ ti bàjẹ́. Àwọn ọmọ òṣì gedede, ọmọ mi ò wà tó yẹ kán, àwọn ọmọ tó ń dójú ti òbí wọn ò rí ẹ fún nǹkan gidi. Wọ́n sọ pé wọ́n fún ẹ ní free free travel ticket for the rest of your life, wọ́n gbé ban lé ẹ lórí. Ẹ̀rọ àwọn ọmọdé yìí, wọn ò rí nǹkan tó wà achieve ní ayé lẹ́yìn kan dóko. Kò sí nǹkan kan tán lè rí achieve lẹ́yìn kan dóko. Kò sí nǹkan kan lójú ara ẹ̀ báyìí, wọ́n ti do tán nìyẹn o. Olórí burúkú tó ń wọ economy, tó bá wọ first class, kí ló máa wá dánwò? Tó bá wọ first class, kí ló fẹ́ dánwò? Ọ̀dẹ̀, àwọn ọmọ ọba ìjọba ẹ̀rí náà ló máa ń ṣe nonsense mẹ́. Ẹ jẹ́ a máa lọ jàre. Kò jẹ́ bó ṣe jẹ́. Ó dùn, ó ká mi lára, ẹ má bínú, ó ká mi lára ni. A rí Kwam 1, a rí Kwam 2, a tún máa rí Kwam 3 lẹ́lẹ́ẹ̀kẹta ń sìn báyìí. Ẹ má worry. Season film ni àbí part one, part two, part three ni? Season film ni. Footstep daddy mi náà copy. It is well. Kò jẹ́ bó ṣe jẹ́, jẹ́ a máa lọ. God bless you, everybody. Have a wonderful day. Bye.